Àbíkẹ́ Eléwì Entertainment. Hello mami, ṣàlàáfíà lẹ́wà, iṣu ọmọ á jiná fún yín jẹ. Ìyá mi ìmà ni, ìyá mi ìmà ni, ìyá mi ìmà ni, ìyá mi ìmà ni. Òun ló bí mi, òun ló wò mí dàgbà, ìyá mi abiyamọ, ìyá mi abiyamọ, ìyá mi abiyamọ. Òun ló bí mi, òun ló wò mí dàgbà, ìyá mi abiyamọ. Ìyá tó bí mi lọ́mọ, òpómúléró ayé mi. Ìyá tó bí mi lọ́mọ, òpómúléró ayé mi. Irú ìyá mi ṣọ̀wọ́n nílé ayé yìí. Ìyá mi abiyamọ, ìyá mi abiyamọ, ìyá mi abiyamọ. Òun ló wò mí dàgbà.